Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò fi òpin sí ìwà ṣíṣekúpa àwọn ènìyàn ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti gba onídùúró aṣòfin obìnrin Natasha látàrí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ èyí tí wọ́n fi kàn án. Aṣòfin kan tí ń ṣojú fún apá gúúsù ìpínlẹ̀ Kogi ni ó ti di ẹni tí ó jẹ́ afàdúràjagun báyìí látàrí ìwà ìjínigbé èyí tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Lára àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn Fúlàní ní ìpínlẹ̀ Benue ni ó ti dàwó lulẹ̀ lásìkò tí kò rí oúnjẹ gidi jẹ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, akẹ́kọ̀ọ́ láti orílẹ̀-èdè China ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére látàrí wípé ó fi ipá bá àwọn obìnrin 10 lájọṣepọ̀ nígbà tí ó tún rọ̀ wọ́n ní oògùn egbòogi olóró. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà John Mikel Obi ló ti sọ di mímọ̀ wípé òun mọ iyì ìdíje AFCON ju ìdíje UEFA Champions League lọ. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin George Akume, ni ó ti fi dá gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ni wọ́n sì fi ara jìn láti fi òpin sí ìtàjẹ̀sílẹ̀ èyí tí ń wáyé ní ìpínlẹ̀ Benue, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Makurdi. Gẹ́gẹ́ bí Akume, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Benue, ti ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó mú ọ̀rọ̀ ètò ààbò àwọn ará ìlú lókùnkúndùn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ààrẹ ló ti ṣe tán láti ṣe ààbò fún àwọn ará ìlú ní gbogbo ọ̀nà. Bí wọn kò bá gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pa á láṣẹ fún àwọn ọmọ ológun àti àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àwárí àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìkọlù náà kí wọ́n sì fi mú wọn kàtà òfin. Nínú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lásìkò tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò ọ̀nà àbáyọ sí ìṣòro ìkọlù èyí tí ń wáyé ní ìpínlẹ̀ Benue. Ẹni tí wọ́n ṣe George Akume ni ó ti wá sọ dímọ̀ pé ìgbìyànjú ló ti ń lọ láti ọ̀dọ̀ àwọn olórí ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí wọ́n jẹyàn wọn níṣu. Ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé, aṣòfin Natasha Akpoti-Uduaghan, ní adájọ́ Chizoba Orji ti ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 50 náírà lẹ́yìn tí ó sọ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ èyí tí wọ́n fi kàn án. Aṣòfin obìnrin náà ni wọ́n gba onídùúró rẹ̀ pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí iye rẹ̀ tó mílíọ̀nù 50 náírà pẹ̀lú onídùúró kan tí wọ́n sì sọ wípé ẹni tí ń ṣe onídùúró rẹ̀ yìí gbọ́dọ̀ máa gbé ní agbègbè ìlú Àbújá. Gẹ́gẹ́ bí adájọ́ náà ti wá sún ẹjọ́ náà sí ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ṣáájú ni aṣòfin obìnrin yìí ni wọ́n ti wọ́ dé iwájú ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lára rẹ̀ ní ẹ̀sùn ìbanilórúkọjẹ́ èyí tí wọ́n fi kàn án wípé ó ṣe èyí tí kò ní ìtumọ̀ nípa ti olórí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó ń fi ìlọ̀kulọ̀ lọ òun nípa ti ìwà ìbálòpọ̀. Bákan náà ni ó tún sọ di mímọ̀ ní ṣáájú wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, ni ó ń lépa ẹ̀mí òun. Ẹnìkan.
Kan tó jẹ́ aṣòfin tí ń ṣojú fún apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Kogi, aṣòfin tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Karimi, ni ó ti sọra rẹ̀ di àfàdúrà jagun látàrí ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tí ó ń wáyé léraléra ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Karim ti ṣe fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ìwà ìjínigbé èyí tí ń wáyé ní agbègbè náà, ó sọ di mímọ̀ wípé ní báyìí àdúrà àti àwẹ̀ nìkan ní ọ̀nà àbáyọ sí ìṣòro yìí. Ó wá rọ gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn mùsùlùmí láti fi ọwọ́ sowọ́pọ̀ ní ìṣọ̀kan nípa ti àdúrà láti lè gbógun ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà ìjínigbé àti ìgbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ara hàn ní ilé ìjọsìn kan ní ìlú Lọ́kọ́jà, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn kò lè jókòó káwọ́ gbéra lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tí ó ń wáyé léraléra ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé òun ti rí wípé àdúrà àti àwẹ̀ ló lè ṣe ohun tí ó wà nílẹ̀ lásìkò yìí. Bákan náà ló gbóríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fún ọ̀nà èyí tí wọ́n gbà láti mójútó ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ sísanwó ìtúsílẹ̀ fún àwọn ajínigbé. Karim sọ di mímọ̀ wípé kò sẹ́ni tí ó máa ṣe tí ò ní fẹ́ sanwó ìtúsílẹ̀ látàrí pé wọn kò fẹ́ jẹ́ kí àwọn ènìyàn wọn kí wọ́n ṣègbè sí ọ̀dọ̀ àwọn ajínigbé. Ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìlú Yelwata ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti dákú rọgbọ̀ndàn lásìkò kan ní ọjọ́bọ̀ Thursday òní látàrí ebi. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ti sọ di aláìnílé lórí tí wọ́n sì wà níbi tí wọ́n kó wọn sí ní ìlú Makurdi, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé wọn kò fún wọn lójúlówó oúnjẹ látìgbà tí wọ́n ti kó wọn síbẹ̀. Ọ̀kan lára àwọn èèyàn wọ̀nyí tí ó jẹ́ obìnrin ní fọ́nrán rẹ̀ àti àwòrán rẹ̀ tí ń rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára látàrí bí ó ṣe dákú tí àwọn èèyàn sì ń da omi lé lórí láti ṣe ìràpadà rẹ̀. Àwọn ará ìlú tí inú bí tí wọ́n rí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti wá gùn lé ìwọ́de káàkiri ìlú láti fi èròǹgbà wọn nígbà tí wọ́n ké sí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ láti tètè dá sí ọ̀rọ̀ náà. Lára àwọn olùwọ́de yìí ni wọ́n ti gbé igi dínà láti fi èròǹgbà wọn hàn ní ibi tí ó jẹ́ ọjà Makurdi. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ni àjọ NEMA ti fi ohun ìrànlọ́wọ́ oúnjẹ ránṣẹ́ sí àwọn ará bí yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ kan tó fi ìdí kalẹ̀ sí United Kingdom ni wọ́n ti rán ọmọ orílẹ̀-èdè China tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ó fún àwọn obìnrin 10 ní egbògi olóró tí ó sì fi ipá bá wọn lájọṣepọ̀ ní ìlú United Kingdom àti China ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére ní ọjọ́bọ̀ Thursday òní, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ó kéré tán yóò máa ṣe ẹ̀wọ̀n ọdún 22, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adájọ́ Rosina Kote. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé arákùnrin yìí torúkọ rẹ̀ ń jẹ́ Zhao Zhu, ẹni ọdún 28, ni wọ́n fi ara wọn ní iwájú ilé ẹjọ́ tí wọ́n sì sọ di mímọ̀ pé ó jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn yìí. Nítorí náà wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà John Mikel Obi ni ó ti sọ di mímọ̀ wípé bí òun ṣe gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2013 ni ó jẹ́ èyí tí ó yà lára ọ̀tọ̀ fún òun ju bí òun ṣe gba ìdíje UEFA Champions League pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. John Mikel Obi, bí ẹ kò bá gbàgbé, ó pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti fi ìtàn balẹ̀ láti rí pé wọ́n gba ìdíje UEFA Champions League ní ìgbà àkọ́kọ́ ní ọdún 2011-2012. Bákan náà, John Mikel Obi ló sọ dímọ̀ pé bí àwọn ṣe jáwé olúborí níbi ìdíje AFCON tí àwọn sì gba ẹlẹ́kẹta irú rẹ̀ ní orílẹ̀-èdè South Africa ló jẹ́ èyí tí òun kò lè gbàgbé, tí òun yóò sì máa gbé gẹ̀gẹ̀ ju ti ife ẹ̀yẹ UEFA Champions League lọ. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan pẹ̀lú Peter Crouch. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àti rí àwọn èèyàn bíi Didier Drogba tí wọ́n ti Ní ipa rere lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Ó nítorí ìdí èyí ni òun ṣe kọjú ìjà sí Kàdágà nígbà tí ó mẹ́nuba ìdíje AFCON ní ilẹ̀ adúláwọ̀ ní ìgbà náà. John Mikel Obi ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé títí láì ni òun yóò máa ṣe àjọyọ̀ àṣeyọrí tí òun ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí wẹ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.